Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbà fún ó ti gbà fún one Nigeria, one Ogun State. Iye ọdẹ 4 plus 4 ODD àwọn Bọ́lá Ahmed Tinubu, one Nigeria, one Ogun State. Òde ẹkùn ọkọ̀ òkè, òde, òde, òde. One Nigeria, one Ogun State. Òde, mi ò lọ, mi ò lọ. Ẹ ti mọ̀ kára mi ò dúró. Òde, one Nigeria, one Ogun State. Bọ́lá Ahmed òde dàgbọ́. 4 plus 4. Òde. Òde. Ẹkùn ọkọ̀ òkè. Òde. Bọ́lá Ahmed Tinubu. Òde. Wẹ̀yìn rẹ̀ wò. Bọ́ọ̀lù ọmọ ogun, bọ́ọ̀lù ọmọ ogun. Wẹ̀yìn rẹ̀ wò. Òde. Dàpọ̀ ìbò, Dàpọ̀ ìbò, ìbò, Dàpọ̀ ìbò, ìbò, Dàpọ̀ òde. Òjìdì, òjìdì, òkútùkùtà, òjìdì, olúlá, òjìdì. Kò sọ́mọ bí díẹ̀ lógún ṣe. Ojú wọn lọ ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Dàpọ̀ ìbò, ìbò, Dàpọ̀.
Bọ́lá òde, Bọ́lá òde, bàbá aláriwo is here. Òde.
Ọmọ olódò idẹ.
Wọ́n Nàìjíríà, wọ́n lókun state. Òde, Bọ́lá Ahmed Tinubu, ọ̀gá aláriwo is here. Mọ́tò kàfé ní èyí ní máa. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, ọ̀gá iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ̀jìnlẹ̀ aláìmọ̀ ṣe ènìyàn. APC ìka èmi náà olówó èmi náà máa náwó. OGD. Hey! Bí ọtí, Dàpọ̀ Abíọ́dún, ó pa mí bí ọtí. Dàpọ̀ ní lógùn State, 4 plus 4. Ọba tí ọlẹ́mútì Dàpọ̀ Abíọ́dún ó kájú ẹ̀. Ọmọ tó dùn, ọmọ tó sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.